Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Lábẹ́ bẹ́ẹ̀, gbogbo àwọn olóyè onífìlà funfun pátá táwọn ní láǹfààní láti máa pè wá lẹ́yọ kọ̀ọ̀kan, àkí gbogbo yín látòrí òòṣà ọba, Báṣọ̀run ọba oníbà, Ọ̀dọ̀fin oníbà ẹkùn, Olúwo oníbà ẹkùn, Oníkòsí oníbà ẹkùn, Ọ̀ṣúnba oníbà ẹkùn, gbogbo yín pátá àkìyàn àwọn olóyè onífìlà funfun wa lọ. Aha. Àṣẹ. Àṣẹ o, ẹ ṣe àṣẹ kábíyèsí o. Ok, go on then.
Mo kí kábíyèsí wa Oníbà Ẹkùn, ọba tìlú Ibà.
Ẹ ṣe kábíyèsí o.
Kábíyèsí o.
Aláyélúwà Ọba Adésínà tìlú Ibà ní Èkó, ìlú tí ó ní ìtàn ní ilẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ wá kí gbogbo olóyè pátápátá tí wọ́n ti kábíyèsí lẹ́yìn, àwọn òpómúléró ìlú yìí. Mo kí gbogbo ẹ̀yin olóyè pátápátá o.
Kábíyèsí o, lóògùn ọ̀fẹ́ o.
Wọ́n á kí gbogbo ẹ̀yin tí ẹ bá kábíyèsí di palace mú, ẹ̀yin aid kábíyèsí, ẹ̀yin security kábíyèsí, mo kí n pé ẹ kú àdúró ti kábíyèsí wa o, lágbára lọ ẹ̀mí alágbàríkà o. Inú mi dùn wípé ìgbà tí kábíyèsí wọ́n jẹ oníbà, wọ́n tó wá jẹ́ kí oníbà kí ibà ó hàn ní world map dáadáa ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ.
Kábíyèsí o.
Mo bá wọn sọ ní ọ́fíìsì tí a ló sọ̀kalẹ̀ nìyẹn. Mo ní tí èèyàn bá ní ipò kékeré, tí ẹni tó bá fi jọba ipò kékeré tó bá ní initiative àti innovation tó dẹ̀ fi jú, ó máa ń sọ ipò yẹn di ipò ńlá tí gbogbo àgbáyé á máa wò pé ṣó ju ìlú tó wà yìí lọ ni. Ṣùgbọ́n tí ọba fún yàn tẹ́lẹ̀ wá ní ipò ńlá tó jẹ́ àga ńlá tẹni tá a bá lọ fi jọba, tó bá jẹ́ni tí ò ní initiative, tí ò wà innovative, ó máa ń jẹ́ kí ipò yẹn aṣọ dilẹ̀ ni. Mo dúpẹ́ lọ́wọ́ kábíyèsí wa torí ara wa ni wọ́n tẹ́lẹ̀ o, bẹ́ẹ̀ bá mọ̀ yín ọ̀pọ̀lọpọ̀ yín.
Ẹ jẹ́ àṣẹ kábíyèsí o.
Ilé lẹ́wà o. So inú mi dùn wípé wọ́n ṣe project ìlú yìí. Inú mi dẹ̀ dùn wípé nínú ìgbà tó ń ṣe one year anniversary, mo rí àwọn personality tó wọ ibà yìí. Lóòótọ́ mo wà ní abroad nígbà yẹn. Inú mi dẹ̀ dùn pé ìgbà tó ń dé orí oyè yìí, ìlú yìí ti develop sí nǹkan mèremère ti wọ ìlú yìí. Nǹkan tó ń jẹ́ ipò ọba nìyẹn, pé kó lo ipò ẹ̀ láti fi influence nǹkan tó dáa wọnú ìlú ẹ̀, kó dẹ̀ darí ìlú ẹ̀. Gbogbo nǹkan yẹn ni kábíyèsí wa kájú ẹ̀. Wọ́n á fi àsìkò ìsúre fún ẹ pẹ́ lórí ìtẹ́ bàbá yìí o. Ẹ ti ṣe ọdún kan, ẹ ṣe 50 lórí oyè. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ló ń sọ̀rọ̀. Ààrẹ ò súre kó má ṣe, torí gbogbo ìsúre tí ààrẹ bá ti sú, gbogbo orúmọlẹ̀ Yorùbá ló máa ń gbé wọlé àṣẹ. Ní agbára Ọlọ́run, ẹ lo 50 lórí oyè yìí o. Bó wu Ọlọ́run ọba, ẹ lo 70 lórí oyè yìí. Ẹ wá ṣẹ́gun ọ̀tá o, ẹ rẹ́yìn odi o. Gbogbo tí ẹ bá ti dáwọ́lé, a máa yọrí sí ire. Alálẹ̀ ìlú yìí á dúró tì yín o. Ìṣẹ̀dálẹ̀ ìlú yìí á dúró tì yín o. Gbogbo ẹlẹ́yẹ ìlú yìí á dúró tì yín o. Ẹlẹ́dàá yóò ní fi yín lẹ̀ nígbà kankan. Àṣàsí àwọn alásàsí, Àwọn lápèpá wọn ní lágbára lórí yín, wọn ní lágbára lórí ọmọ yín o, wọn ní lágbára lórí aya yín o. Nígbà tẹ dórí oyè yìí, ìlú yàtúbọ̀ máa lálùbáríkà sí i. Àwọn nǹkan mèremère mèremère abẹ̀sìn wọ ìlú Ibà. Àsìkò yín á tù wá lára o. Ọgbọ́n àti òye tẹ̀ máa fi darí ìlú yìí sí, torí ẹ ti ń lo ọgbọ́n àti òye tẹ̀ máa fi darí ìlú yìí sí, tí a fi jẹ́ olú ìlú ní ìlú Èkó àti ilẹ̀ Yorùbá, Elédùmarè àwa fún yín o. Owó tẹ wá fi ṣe tẹ̀fi débi tẹ dé yìí, torí gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí owó ni. Mo ti rí pákéjì oríṣiríṣi látòkè sísàlẹ̀. Ẹ bá yẹ jókòó iná remote lẹ́bi síbi tó wà yìí. Nǹkan tó ń pè ní ajé ni ajé ò ní dágbére fún yín. Owó tẹ ní ò tí ì tó.
Bẹ́ẹ̀ni.
Ọlá tẹ ní ò tí ì tó. Ajé olókun àwa wọlé tọ̀ ní o. Ajé ọlọ́sà á wọlé tọ̀ yìí. Ibi tẹ́ ti rówó yẹn, ọ̀nà òní díbẹ̀ o. Àárín àyìn àtàwọn aláàánú yín, àárín yín ò ní túká o. Aláàánú yín tó ń jẹ́ kẹ́ ẹ rí ṣe, tó jẹ́ kẹ́ ẹ lówó, àjàtúká ò ní wọ̀ yín láàárín. Gbogbo ibikíbi tí aláàánú yín bá ti wà lórí mẹ́rin àgbáyé, tá jẹ́ kówó yìí pọ̀ sí i. Torí adé palace ọba mi, àwọn ipò yìí ju palace lọ, ipò yìí ju palace lọ.
Olúwa ṣeun.
Àti wá dé palace ẹlòmíì, àwọn ọba, ṣé pákéjì yóò wá ju ipò yìí lọ ni? Ní agbára àràlẹ́ máa dá láyé. Ara ò ní kú mọ́ ẹ nínú. Àárín ẹ̀yin àtàwọn olóyè yóò ní dàrú o. Àwọn ọmọ yóò ní gbàbọ̀dè fún yín o. Ní agbára Ọlọ́run, olórí àṣìṣe ẹ̀bí o. Àwọn ọmọ tẹ ti bí, tẹ bá ti bí, tó bá ti yá, àwọn náà ti dọba. Ní agbára Ọlọ́run, ojú òní tì yín o. Àpapọ̀ irúnmọlẹ̀ Yorùbá wá ṣègbè lẹ́yìn yín. Àwọn ẹlẹ́yẹlẹ Yorùbá ṣègbè lẹ́yìn yín. Àwọn òkú ọ̀run lẹ Yorùbá ṣègbè lẹ́yìn yín. Àwọn ẹgbẹ́ ọ̀run lẹ Yorùbá ṣègbè lẹ́yìn yín. Àwọn aláṣepọ̀ àwa ṣègbè lẹ́yìn yín. Gbogbo ọba tó ti lọ nílùú Ibà tó ti lọ, àwọn ṣègbè lẹ́yìn yín o. Bẹ́ẹ̀ ló ṣe máa rí lágbára Elédùmarè.
Àṣẹ. Ẹja sí kábíyèsí o. Aláyélúwà. Ẹ̀yin onílù àyàn, ẹ ṣeun. Gbogbo àyín tẹ̀tẹ̀lé bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò wa, àdúpẹ́ lọ́wọ́ yín. Bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò, bẹ́ẹ̀ ti ṣe wí bẹ́ẹ̀ náà lórí o. Oníbàyẹ̀ kò ń ṣe kísà o. Ọdún 12 ń palẹ̀ mọ́ báyìí December. Oníbàyẹ̀ kò tútù ṣe tán láti dáhùn àrà oníranran. Kò sẹ́ni tó sunkún wọn bí tí ò bẹ́rìn jáde. Kò sẹ́ni tó níbà ẹkùn ò tí ì ṣàánú fún gbogbo agboolé tó di alálẹ̀ ìlú Ìbà yìí mú. Ká máa tí ì sọ àlejò tá a mọ bọ́ ṣe bí wọn, tá a mọ bọ́ ṣe jẹ́. Nílànà tradition bílẹ̀, oníbà ẹkùn ṣe bẹbẹ. Lẹ́sìn Kìrìsìtẹ́nì, ṣọ́ọ̀ṣì ilẹ̀ yìí, oníbà ẹkùn ṣe bẹbẹ ńbẹ̀. Mọ́ṣáláṣí wa lẹ́rí gbà tẹ̀ ń bọ̀ yẹn, oníbà ẹkùn ló ba débi tó déhùn. Àìmọye bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n á gba iṣẹ́ ní federal, wọ́n á fọ́mọ ọ̀lú. Wọ́n á gba iṣẹ́ ní state, wọ́n á fọ́mọ ọ̀lú. Wọ́n á gba iṣẹ́ local government, wọ́n á fọ́mọ ọ̀lú. Ẹja ṣe kábíyèsí o. Ààrẹ Ọ̀nà Kakanfò, láàrin ọdún kan yìí, magistrate court tá àti ìrírú ẹ̀ nílẹ̀ Yorùbá, nílẹ̀ Àwórì, oníbà ẹkùn kọ fún wa lọ́wọ́lọ́wọ́. Ẹ ti kọjá bẹ́ẹ̀ sí ìgbà tẹ̀ ń bọ̀. Ká máa tí ì sọ ICT center, kọ̀ǹpútà tó wà níbẹ̀ ó lé 200 sà, tó níbà ẹkùn ṣe fún gbogbo onílé àtàlejò pé kọ́ máa kọ́ ìmọ̀ kọ̀ǹpútà. Ẹ sà á lè kà á tán sà. Gbogbo àdúrà tẹ ṣe fún oníbà ẹkùn, bẹ́ẹ̀ ti ṣe wí bẹ́ẹ̀ náà ló ṣe máa rí o. Gbogbo ọmọ ìlú, kò sẹ́ni tó kábàámọ̀ nípa ká jọba oníbà, kò sẹ́ni kábàámọ̀. Àdúpẹ́ o, àdúpẹ́ o. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí kábíyèsí ó gùn fún wa o. Lórúkọ gbogbo àwọn olóyè onífìlà funfun, lórúkọ gbogbo àwọn honorary chief wa pátá, gbogbo ọmọ ìlú, onílé àlàlejò, akí bàbá wa high chief Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Ẹ bá ṣe ní òògùn ọ̀fẹ́ o. Àkèké káàbọ̀ sí ìlú Ìbàdàn ẹ̀kan sí olúwa ní sà.
Ṣe wọ́n ṣe àṣe fún Ibà Gani Adams.
Ibà Gani Adams, ẹ̀ka ṣe ní òògùn ọ̀fẹ́ o. Ẹ ṣeun sà.
Mo dúpẹ́ lọ́wọ́
Kábíyèsí o.
Kábíyèsí o.
Mo dúpẹ́ lọ́wọ́ Bàbá Gani Adams, the olórí aládé of Yorùbá land, the Zodiac of Yorùbá land.
Lóògùn ọ̀fẹ́ o.
Lóòótọ́, ẹ lè máa wò pé kò sí adé lórí Ààrẹ Ọ̀nà Kakanfò. Adé tó wà lórí wọn ju adé ọ̀pọ̀lọpọ̀ lọ pátápátá.
Kábíyèsí.
Kì í ṣe ìlú kan ni wọ́n jẹ ààrẹ sí o. Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ní ti ilé tó kó. Àwa ìlú mi lèmi jẹ ọba sí, àwọn jọba sórí gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ ní kó lágbára jù.
Bẹ́ẹ̀ ni, olúwa mi.
Ọ̀nà ẹ ní fọdún gbọ́ta, ẹ ní fẹ̀yìn gbọ́fà, ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́, ẹ̀yin náà ní kú mọ́ wa lójú. Wọn ò ní súré pè wá nígbà burú nítorí yín, bẹ́ẹ̀ ni wọn ò ní pè yín náà ní pè wá nígbà burú nítorí wa. Bẹ́ẹ̀ bá ti ń lù á máa dá sí lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe ń ṣe bọ̀ lánàá tẹ́ ò tẹ́ ẹ̀ ní tẹ́ lágbára Ọlọ́run. Ẹnikẹ́ni tó bá bínú yín tí ìdàgbọ́ bá ṣọ́ àfẹ̀yàn kú ni o. Tíbi bá pin tíjọba tíbi bá ṣubú má fàyàn kú ni. Ọ̀tá ọkùnrin, ọ̀tá obìnrin tó bá bínú yín báyìí, ọ̀yẹ́ lórí ìdájà tó máa jẹ́ tí wọ́n lágbára Ọlọ́run. Ó ṣe máa rí nìyẹn o. Abẹ́rẹ́ bá a ṣe bẹ́ẹ̀ o. Bàbá, gbogbo olóríkà dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú méjì kan sí wa ń bí wọ́n lè ní ká tó fún gbogbo olórúkọ fún ilé ẹ̀bùn yìí kó lè bàjẹ́ ohun àmúrelé fún yín pé wá tẹ̀lé Ìbàdàn pẹ̀lú àdúrà.
Kábíyèsí o.
Bàbá, nǹkan tí àwọn olóyè nìkan gbé fún yín nì àti gbogbo olóòbá, wọ́n fún yín ní ogbó, obì, ọbẹ̀ amárayá, omi. Àwọn á ní kí ẹ máa fi lé ìkó gbogbo ẹ̀sìn kó máa tutù.
Kábíyèsí o.
Nǹkan tí wọ́n ṣe fún yín ní ìlú bàní ẹ̀ sà, ẹ má nà ó kéré sà.
Kí kábíyèsí lẹ́ẹ̀kan sí. Ibà Gani Adams, bàbá wa, ọlọ́jẹ́ kẹ́mi yóò kún fún.